Ọmọ ò kó bọ́, ìwọ lọ sìyàn. Ọmọ rẹ ò kó bọ́, ìwọ lọ sìyàn. Ṣé ẹ rí, gbogbo nǹkan làwa máa ń fi emotion kún ni. Ìjà ìyá àti bàbá kò yẹ kó kan ọmọ, kò yẹ kó kan ọmọ. Ìdí nìyí tẹ́ fi rí i pé àwọn ọmọ náà fi wá sọ wípé, torí mo ti sọ ní kinní báyìí, àwọn kan ní pé irọ́ ni mò ń pa. Ọmọkùnrin gan ní máa ń ṣe kinní, ní máa ń béèrè bàbá wọn ju irọ́ dẹ̀ ni. Ọmọ ọkùnrin máa listen sí ìyá wọn. Ẹ lọ ṣe findings yín dáadáa. Majority ọmọkùnrin, wọ́n máa ń ní ìfẹ́ ìyá wọn débi wípé kò sí nǹkan tí ìyá wọn bá sọ fún wọn, wọn ò gbàgbọ́. The only time tó máa ń realize wípé àwọn ṣe àṣìṣe òun ni wípé nígbà táwọn náà bá fẹ́ yàwó, tí wọ́n bá experience nǹkan yẹn nínú marriage wọn, that is when tí wọ́n wàá máa feel the pain bàbá wọn wípé, "Ah, àṣé bóyá nǹkan báyìí ni bàbá mi náà ń go through lọ́dọ̀ ìyá mi." Ẹ gbà, ẹ gba ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ṣùgbọ́n ọmọ obìnrin, they will always listen to, many of them will listen to their father, nítorí wípé ọ̀dọ̀ ọkùnrin ní ìfẹ́ ọmọ obìnrin máa ń fà á sí, ọ̀dọ̀ bàbá wọn ní máa ń fà á sí. Tẹ́ ẹ bá wá rí ọmọ obìnrin tí ò béèrè bàbá rẹ̀, píntín báyìí ni wọn ò pọ̀ lélẹ̀, tó sì já sí wípé àtọmọ ọkùnrin àtọmọ obìnrin, ìjà tó bá wà láàrin ọkọ àtìyàwó kò yẹ kó affect àwọn ọmọ. Kò sí ní tó kan ọmọ bẹ̀, wọ́ lọ síyàn. Ìdí nìyí tí wọ́n fi máa sọ fún ìyá wípé kò kàn mí o, wàhálà tí yín nìyẹn, because wọ́n rí bí problem ìyá tàbí bàbá tó wà nínú ìrìn àjò yẹn. Wọn ò rí bí problem wọn rárá. Ìdí nìyí tó fi wá jẹ́ wípé àwa náà gbọ́dọ̀ gbọ́n. Jẹ́ ẹ jẹ́ kí ẹ̀yin bọ́ọ̀wọ́ ni, ọ̀ọ́fà ni, ọ̀ọ́sẹ́ ni, make sure wípé yálà bàbá ni ò fẹ́ gbórí dúró ni àbí ìyá ni ò fẹ́ gbórí dúró, òun náà present nínú ìrìn àjò yẹn. Kò yẹ bẹ́ẹ̀ ní ìsìn. Tó o bá kàn tún ṣépè fọmọ rẹ, bí ìgbà tó o bá tún dá wàhálà kún nú ayé rẹ, nísẹ̀mí ayé rẹ ni, torí ọjọ́ ogbó tó tún yẹ kó ọmọ fi rest lọ́ọ̀ tún ní fi ní ìsinmi lọ́mọ, torí òkè kan bọ́ sí pẹ̀tẹ́lẹ̀. Ìwọ náà ni ó affect jù. O lérò wípé tó o bá ṣépè fún ọmọ, tọmọ yẹn bá ń ṣe rádaràdá káàkiri, o lérò wípé ó máa affect bàbá? Bàbá ò tún lé ẹ padà sí ọ ni. Ṣó ti yé? Ọmọ ò tún máa jèrè ọ̀rọ̀ láàrẹ ni. 10 years I no see mommy. Ó ṣe jẹ́ pé ńgbà tí ó ní owó tán, tó wọ́n ń dọ́wọ́ rẹ, ìyá náà ló tún padà sọ fún bàbá wípé mo fẹ́ kẹ́ ẹ parí ìjà láàrin ẹ̀yin àti mummy mi. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ìjà ìyá àti bàbá kò, ẹ mọ́ da blame lórí àwọn ọmọ. Wọn ò kó bá yàn o, wọn ò kó bá yàn o. Ìwọ tó jẹ́ ìyá, tó jẹ́ bàbá ni kọ́ káràmásìkí ayé rẹ, wọ́n jẹ́ yàn kan bá tiẹ̀ jẹ́. Ṣó ti yé? Then àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ ẹ tún máa wá ń ṣe ni wípé, mo mí wípé single parent tó ń dá ọmọ tọ́, àṣẹ tí ọ̀pọ̀lọpọ̀ yín tún máa ń ṣe ni wípé, ẹ ọmọ mi, ìwọ dúró ńlé, education yẹn ni mo fẹ́ kó o face, education yẹn ló jẹ mí lógún. Ó ti gbàgbé wípé ìwọ ń kiri, tó náà bá gbé kan tẹ̀lé ọ, ìyẹn ò ní pé kó mọ̀mọ̀ wé. Ẹ bẹ́ẹ̀ bá jẹ́ struggle, ẹjọ́ máa struggle yẹn, ìwọ àtọmọ òun. Kò yé báyìí ní ìsìn. Tí ẹ bá jẹ́ struggle, ẹjọ́ máa struggle ni. Tó bá jẹ́ pé àgbàfọ̀ aṣọ lọ bá ń fọ̀, máa mú ọmọ yẹn dání. Tó o bá ti ń fọ̀, tó bá jẹ́ sísìn náà ni yóò máa bọ́ ọ̀sán nù, àbí yóò sì máa bọ́ ọ̀sà ni, ẹjọ́ máa lò. Àmọ́ ni wọ́n ń lọ láàárọ̀ lọ́nà ṣiṣẹ́ bójú ojí mi ló ń kó wá lálẹ́. Wò ó, kò mọ tó o go through. Ìwọ nìkan ni tó o go through hàn sí, torí gbogbo tó ní ìdí ló ń fún, torí pé ó fẹ́ kó jìyà, torí pé ó fẹ́ kó mọ̀ wípé ìyá dáadáa ni ọ́. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀ jẹ́ kó go through tí wọ́n náà go through yẹn. So pain yẹn kò lè mọ̀, kò lè mọ̀ fún ọmọ tán rẹ. Tó bá jẹ́ wípé ọjà lọ bá ti ń ta ọjà, máa mú lọ ní ẹ̀kọ́ kan tí ò bá sí ní school, kó o náà fojú winá yẹn díẹ̀. Kò sí tó kan mọ̀. Wọ́n ò jẹ́ kó o mọ̀ wípé ìwọ lọ sìyàn, ìwọ lọ choose wrong partner, kò kàn wọ́n. Tá a bá ní ká sọ́nbi tọ́rọ̀ ń lọ o, Tí ò bá ní bí àwọn èèyàn nú o, bó sì yẹ kó rí nìyẹn. Ìwọ lọ, ọmọ yìí ò mọ bèèrè lọ́wọ́ rẹ̀, "Mummy, nígbà tí daddy ò wá, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé?" Ọlọ́ọ̀fà lọ́lọ́ ń lọ́wọ́. Ẹ ọmọ náà wá daddy ẹ lọ fà ó náà lọ́lọ́ ń lọ́wọ́, àbí bò wá ni? Alájìkẹ́rì iná o, ẹ bá ń like, comment, ẹ share o. Ó dàbọ̀.